Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Chioma, ìyàwó Davido olórin tàkasúfèé. Chioma ti bí ìbejì làǹtìlanti fún Davido, ọmọ bàbá olówó bí àwọn ènìyàn kan ṣe máa ń pè é. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lẹ́yìn ikú ọmọ Davido ìyẹn Ifeanyi tó di olóògbé lọ́dún tó kọjá ní pásítọ̀ kan jáde síta, pásítọ̀ tí wọ́n ń pè ní Gospel Agochukwu, tó sì fi sórí ayélujára wípé kí Davido àti Chioma lọ́ọ́ fi ọkàn balẹ̀ o, nítorí pé Ọlọ́run fi hàn òun wípé òun ò fi ọmọ méjì ìyẹn ìbejì làǹtìlanti rọ́pò fún wọn lẹ́yìn tí ọmọ wọn Ifeanyi yìí tó ti dolóògbé. Pásítọ̀ Agochukwu náà ò ríran náà dànù lásán o, nítorí pé bá a ṣe ń sọ yìí, Chioma ó ti bí ìbejì làǹtìlanti rọ̀gbọ̀dọ̀rọ̀gbọ̀dọ̀ fún Davido. Orílẹ̀-èdè Amẹ́ríkà ní Chioma bí àwọn ìbejì làǹtìlanti náà sí. Bẹ́ẹ̀ ni Davido bá ń jó tó ń yọ̀ tínú ẹ̀ sì ń dùn ṣẹ̀ṣẹ̀. Ṣé ìgbà àkọ́kọ́ rèé tẹ́ ń bọ́ sórí ìkànnì The Voice TV Africa? Ẹ tẹ subscribe button, kẹ́ ẹ dẹ̀ tẹ like button, kẹ́ ẹ tún on notification bell yín, nítorí bá méjì kọ́, kẹ́ ẹ lè máa jẹ ìgbáládùn oríṣiríṣi videos tá a máa mú wá fún yín ni. Ẹ wo, inú ẹni kì í dùn ká pa á mọ́ra ni Yorùbá wí. Davido fún ara rẹ̀ gan, ọmọ bàbá olówó fúnra rẹ̀, ó ti fi sórí ìkànnì ayélujára rẹ̀ níbi tó ti ń sọ wípé ọ̀sẹ̀ yìí ọ̀sẹ̀ ayọ̀, ọ̀sẹ̀ ìdùnnú ló jẹ́ fún òun o. Bákan náà, orin ọmọ tuntun wọlé o, ayọ̀ abala tíntín ní orin tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ìyẹn gómìnà Adémọ́lá Adélékè tó jẹ́ ẹ̀gbọ́n fún Davido ìyẹn ọmọ bàbá olówó ló máa mú bẹnu níbi tí bàbá náà tó ti ń fò fáyọ̀ tó sì ń dunnú tó ń jó lórí oore tí Ọlọ́run ṣe fún Davido, ìyẹn oore ìbejì làǹtìlanti fún ọmọ tuntun làǹtìlanti ìbejì tí Chioma ṣẹ̀ṣẹ̀ bí fún Davido ni bàbá náà fi ń dunnú tó sì ń yọ̀ tó ń fò fáyọ̀. Inú fídíò tẹ́ ń wò yìí làwọn èèyàn lọ́lọ́kan òjọ̀kan káàkiri àgbáyé tó fi mọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè tí wọ́n ti ń dunnú tí wọ́n sì ń kí Davido kú oríire ayọ̀ abala tíntín tí ọmọ tuntun ìbejì náà tí Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ jogún fún Davido. Davido, àwọn ọmọ yìí wọn á bẹ́ ẹ kalẹ̀ o láṣẹ Ọlọ́run ọba mi Èdùmàrè. A ní rí jù báyìí lọ, a tún máa mú wá fún yín gbogbo bó bá ṣe ń lọ káàkiri láwùjọ wa. Ẹ má gbàgbé láti tẹ subscribe button kẹ́ẹ̀dẹ̀ on notification bell yín. Títí ìgbà tá a tún máa pàdé lórí ìkànnì yìí, ẹ̀ ní délé bẹ́kún o.